Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ má sọ ọkọ yín, ẹ sì má sọ bí ẹ ti wá o.
Ẹ sà.
Ẹ já sálábàárò ara wa.
Tí mo wá fún alábàárò mi, tí mo fẹ́ kẹ́ ṣe alábàárò mi fún lálẹ́, ó ní pé màmá mi, wọ́n ti sick tipẹ́tipẹ́. So ẹ̀yìn ìgbà tán sick, bàbá mi náà kú. Lẹ́yìn ìgbà yẹn tí bàbá mi kú, màmá mi sá, wọ́n wà lórí sickness yẹn náà. So kọ́sà máa fọ̀rọ̀ gùn, sí ẹ̀ brother mi wọ́n ṣaláìsí. Lẹ́yìn ìyẹn, àbúrò mi náà ṣaláìsí. Lẹ́yìn ìgbà náà, brother mi tán bí mi lé náà ṣaláìsí. So ọ̀rọ̀ yẹn ò yé wa mọ́. So wa.
Mummy yín sì wà lórí sickness tiwọn?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ọ̀dẹ̀ tí kú?
Wọn
Ọmọ wọn mélòó ló kú nígbà tán wà lórí sickness yẹn?
Mẹ́ta.
Ọmọ wọn mẹ́ta?
Bẹ́ẹ̀.
Àti daddy yín náà, àbí daddy yín ti kú kan tó wà ní sickness?
Ara wọn ò tiẹ̀, ara mọ́ mi ti yá.
Kí daddy yín tó kú?
Daddy mi tó kú, bẹ́ẹ̀ ni.
Ọmọ mẹ́ta tún wá kú?
Bẹ́ẹ̀ ni.
Mummy yín dẹ̀ wà lórí sickness?
Wọ́n wà lórí sickness.
Wọn kú, ṣùgbọ́n wọn ti wà òkè náà.
Wọn ti wà òkè. Bí kọ́ nǹkan kan yẹn ló ṣe wọn. So àbúrò mi jọ́ tí mo wá lọ sọ́dọ̀ wọn, àbúrò mi láti wọn máa sọ fún mi wípé kí n jẹ́ ká sọ fún wọn pé brother wa yẹn kú. So mo wá ní pé mi lè tí ì sọ fún wọn sí pé mi múra rẹ̀ dání. Ó wá ní pé torí ti tèmi ni o, pé torí pé wọ́n sọ wípé bí àwọn brother wa àtàbúrò mi yẹn ṣe kú, pé ó nídìí pé tí wọ́n fi ń kú báyẹn. Mo ní kò burú, tí mo bá dé pé àjọ máa sọ. Later sa, mo sá lọ sọ́dọ̀ pásítọ̀ kan, mo wá ṣàlàyé fún wọn. Wọ́n wá ní wípé ìgbà tí mọ̀mọ́ wa wà ní kékeré, pé àwọn bàbá wọn, wọ́n ṣe nǹkan sí wọn ní ara pé kán má kú, kán má kú, pé torí wọ́n jẹ́ àbíkú, pé àìkú wọn yẹn pé ló wá ń dá wàhálà yẹn sílẹ̀. Mo wá sọ fún wọn pé kí la máa ṣe sí i. Wọ́n ní pé a máa ṣe prayer náà ni. Mo wá ní mo ti gbọ́. Àbúrò mi sá sọ fún láti máa sọ fún mi wípé kò rí bẹ́ẹ̀, kí n jẹ́ ká sọ fún wọn, láì jẹ́ pé a sọ fún wọn pé wàhálà máa wà fún ọ̀tá wa. So ẹ̀rù wá ń bà mí láti ìgbà yẹn. Ẹ̀yìn ìgbà yẹn, èmi gangan mi ò fi gbogbo ara gbádùn ara mi mọ́, bí kí n máa lálàá rí òkú, kí n máa lálàá rí ihò oko ọ̀dọ̀ wa. So èmi náà ò, mi ò fi gbogbo ara gbádùn ọkàn.
Wà okay.
Bẹ́ẹ̀ ni, ọkàn mi ò gbà. Tí mo tún ti wá gbọ́, ẹni ọ̀gá mi kan náà tún wá sọ fún mi wípé èmi ń kọ́ o kí n máa tọ́jú màmá mi nítọ́jú àgbà. Mo ní mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So ìgbà tí mo wá lọ sọ́dọ̀ wọn ní wọ́n wá ní pé kí n má máa fi gbogbo ara máa tọ́jú wọn, máa ṣe fún wọn, torí èmi nìkan náà ni mo máa ń lọ tọ́jú wọn. Gbogbo àwọn yòókù, àwọn ìyàwó brother mi, àbúrò mi gan kò lọ mọ́, èmi nìkan mo máa ń lọ tọ́jú wọn. So wọ́n sá ní kí èmi náà máa yẹra, but mo ń wò pé bó mo ṣe fẹ́ yẹra fún wọn, ẹ̀rù yẹn wá ń bà mí. So ọ̀rọ̀ yẹn kò yé mi mọ́. Bí mi ṣe wá ní kú, táwọn ọmọ mi ò dẹ̀ ní kú, tábúrò mi yẹn náà tá ní kú ṣáájú màmá wa. Òun ló Àwa méjì la kú.
Sẹ́yìn méjì ló kù ni?
Èmi àtàbúrò mi náà la kú báyìí.
Torí bá gbé tọkọtaya láyé.
Ṣé ẹ ti sọ fún mọ àmọ̀mọ́ àwọn ọmọ wọn tó ti kú, ṣe é sọ fún wọn?
A sọ fún wọn tẹ́ni kó kú tó kú láàsì yẹn la sì sọ fún wọn.
Kì í bẹ́ẹ̀ sì wà lórí pẹ̀lú mi, ẹ̀ tí sọ.
A ti sọ fún wọn.
Ìjọ ta.
Kí ló dé tẹ̀ fi sọ fún wọn?
Ẹ̀rù ń bà mí náà nítorí pé tá a bá sọ fún wọn, èmi náà ni màá tún máa dúró lọ́dọ̀ wọn.
Ọ̀rẹ́ ta bá.
Sẹ́ni yẹn ò kì í béèrè wọn tẹ́lẹ̀ ní tán àfi mọ̀ pé ó ti kú?
Wọ́n máa ń béèrè wọn, wọ́n ń béèrè náà. Tí wọ́n bá ti pè tàbí tí mo bá ti dọ́dọ̀ wọn, wọ́n á béèrè wípé lágbájá ńkọ́. Màá lálàáfíà náà wà.
Àǹfààní wà níbẹ̀ o, ẹni rere wà níbẹ̀ o, ẹ̀wẹ̀ ní bá rí o, ayé ṣòro.
Ṣé ẹ fẹ́ gbọ́?
Sá.
Ṣé ẹ fẹ́ gbọ́?
Gbọ́.
Màmá yín tẹ̀ ní ọdún mélòó?
Wọ́n ti lé ní going to 90.
Going to 90. Ṣé ẹ gbọ́ àbẹ́ ní gbọ́? Ṣé ká sálábàárò ara wa?
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá ti dàárọ̀ ọ̀la, Ọlọ́run ó jí wa.
Àmín sà.
Ẹ kànlẹ̀kùn ibi tí ìyá yín wà kókókó. Àbúrò yín yẹn ńkọ́?
Ó wà.
Ṣé ibi tó náà wà súnmọ́?
Ó Ìbàdàn náà ló wà.
Ẹ mú ẹ̀yin méjèèjì, ẹ kànlẹ̀kùn lé ìyá yín kókókó. Bó sì jẹ́ ìrọ̀lẹ́ ọ̀la náà àtẹ̀báráyè, ẹ kí wọn, kẹ́ ẹ ní kí lórí kí wọn.
Àdùfẹ́.
Ẹ ní ìyá mi Àdùfẹ́, gbogbo nǹkan rẹ̀ mọ̀ tí ń tán lójú rẹ̀, lágbájá tún ti kú o. Bó lẹ́sẹ̀ ṣe báyìí táwa méjì tó kù tọwọ́ wa ò fi bò yín, lágbájá ti kú o. Tán bá wá ń sunkún, sọ àìpẹ́ ti sunkún tí yín, tán bá ń sun ẹkún, ẹ̀fọ́ lẹ́ran báyìí, tán bá dá ẹkún, ẹ má bá wọn gbé o. Ẹ gbọ́, àtẹ̀yìn àtàbúrò yín, tí wọ́n bá kígbe, tí wọ́n bá dá ẹkún, ẹ má gbé o, ẹ sáfọwọ́ lẹ́ran báyìí tí wọ́n fi sunkún, tí wọ́n fi rẹ̀ wọ́n, tẹ́ fi kú òun bẹ́ẹ̀. Tó bá ti jọ tẹ́yìn ìgbà yẹn, tẹ́ bá fẹ́ lọ kí wọn, ẹ lọ kí wọn. Tẹ́ bá ti wá túfọ̀ fún wọn tán, tán ti sunkún tán, tẹ́ ṣe gbogbo yẹn tán, ẹ padà wá rí wa. Ẹ dìde.
Àbúrò ẹ jẹ́ sà, àbúrò mi yẹn kò ní fẹ́ lọ.
Why?
Ó kò lọ sọ́dọ̀ Bẹ́ẹ̀ ni sà.
Kò fẹ́ rí wọn mọ́ láti. Ẹ lọ, ẹ̀yin ẹ lọ túfọ̀ fún wọn, ẹ̀yin ẹ dá lọ, ẹ má sùn tì wọ́n o.
Ó yẹ sà.
Ó yẹ yín?
Ó yẹ mi sà.
Ẹ má sùn tì wọ́n o.
Ó yẹ mi sà.
Ẹ bá ti túfọ̀ fún wọn tán, bá ti sunkún, ẹ má bá wọn gbé ẹkún o.
Yes sà.
Ẹ má jórí yín ó wú débi pómi ọ̀bọ̀ lójú yín o.
Yes sà.
Mo ti yé yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ah, ìyá mi kìíní kan Àdùfẹ́, asọ́mọ̀ ń bọ́ lára rẹ̀ tán lọ. Táwa tó kù yìí, bó lọ́wọ́ wa ó ti bọ̀ ọ́ báyìí, nǹkan rẹ̀ mọ̀ ń tán lójú ayé rẹ̀, ẹni báyìí náà mọ̀ ti lọ, ó ti kú o. Ẹ là á mọ́lẹ̀, ẹ má pẹ́ sọ o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ padà wá.